Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026. Àkòrí: Àwọn ènìyàn búburú máa ń kórìíra àwọn akéde òdodo. Ìwé orin, orin 263. Fún àánú rẹ, Olúwa ọ̀wọ́n, mo bẹ̀ ọ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítòótọ́, gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìgbé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù yóò farada inúnibíni. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 12. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Máàkù orí 6 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 20. Hẹ́rọ́dù ọba sì gbúròó rẹ̀, nítorí tí òkìkí orúkọ rẹ̀ kàn yíká. Ó sì wí pé, Jòhánù Baptisi jíǹde kúrò nínú òkú, nítorí náà ni iṣẹ́ agbára ṣe ń ṣẹ̀ láti ọwọ́ rẹ̀ wá. Àwọn ẹlòmíràn wí pé Èlíjà ni, ṣùgbọ́n àwọn mìíràn wí pé wòlíì kan ni, tàbí bí ọ̀kan nínú àwọn wòlíì. Ṣùgbọ́n nígbà tí Hẹ́rọ́dù gbọ́, ó wí pé Jòhánù ni, ẹni tí mo ti bẹ́ ní orí, òun ni ó jíǹde kúrò nínú òkú. Hẹ́rọ́dù tìkára rẹ̀ ṣáà ti ránṣẹ́ mú Jòhánù, ó sì dè é sínú túbú nítorí Hẹ́rọ́díà, aya Fílípì arákùnrin rẹ̀, òun ṣáà ti fi ṣe aya. Jòhánù ṣáà ti wí fún Hẹ́rọ́dù pé, kò tọ́ fún ìwọ láti ní aya arákùnrin rẹ. Nítorí náà ni Hẹ́rọ́dù ṣe ní sínú, òun sì ń fẹ́ pa á, ṣùgbọ́n kò lè ṣe é. Nítorí Hẹ́rọ́dù bẹ̀rù Jòhánù, ó sì mọ̀ ọ́n ní olóòótọ́ ènìyàn àti ẹni mímọ́, ó sì ń tọ́jú rẹ̀. Nígbà tí ó gbọ́rọ̀ rẹ̀, ó ṣe ohun púpọ̀, ó sì fi ayọ̀ gbọ́rọ̀ rẹ̀. Ẹ̀kọ́. Ṣé ó ti ṣẹlẹ̀ sí ọ rí pé o wọ inú ìṣòro nítorí pé o sọ tàbí ṣe ohun tí ó jẹ́ ti Ọlọ́run? Bẹ́ẹ̀ ni ó rí nínú ìtàn Jòhánù oní ìtẹ̀bọmi, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ nínú ìwé Máàkù orí 6. Gẹ́gẹ́ bí oníwàásù òdodo, Jòhánù dúró lòdì sí Hẹ́rọ́dù nítorí pé ó fẹ́ aya arákùnrin rẹ̀. Obìnrin yìí fi ọkọ rẹ̀ sílẹ̀, ó sì fẹ́ arákùnrin ọkọ rẹ̀, bóyá nítorí ipò, ọrọ̀, orúkọ rere tàbí ìdí mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe máa ń rí lára àwọn ẹni búburú, wọ́n á máa pa àwọn ẹlòmíì lára láti tẹ́ ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́ wọn lọ́rùn. Bí ẹranko igbó, wọn kò ní ìdènà. Wọ́n fẹ́ gba ohun gbogbo tí ó bá wù wọ́n láìka iye owó tàbí ìpalára tí yóò fà sí. Gẹ́gẹ́ bí ó ṣe wọ́pọ̀ lára àwọn olódodo, Jòhánù oní ìtẹ̀bọmi kò lè faramọ́ ìbàjẹ́ tí ń ṣẹlẹ̀, ó sì ń kéde ọkàn Olúwa nípa ọ̀rọ̀ náà. Hẹ́rọ́dù àti Hẹ́rọ́díà bínú gidigidi, wọ́n sì mú Jòhánù, wọ́n fi sínú ẹ̀wọ̀n. Hẹ́rọ́dù mọ ohun tí ó túmọ̀ sí láti jẹ́ mímọ́ àti òdodo, ṣùgbọ́n kò lè rìn nínú òdodo. Bákan náà ni ọ̀pọ̀ ènìyàn lónìí mọ ohun tí ó jẹ́ òdodo, ṣùgbọ́n kò ní agbára láti gbé ìgbé ayé òdodo. Èyí ni ìbànújẹ́ ńlá jùlọ fún àwọn aláìṣòdodo, nítorí pé wọn kò ní agbára ìrànlọ́wọ́ tí ó wá láti ọ̀dọ̀ Olúwa nìkan. Dípò kí wọ́n ké sí Ọlọ́run fún agbára, wọ́n yàn láti kórìíra àwọn olódodo. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn Ọlọ́run, a gbọ́dọ̀ ṣetán láti dojúkọ inúnibíni àti ìkórìíra nítorí ìgbé ayé tí à ń gbé àti ìyìn tí à ń kéde. Àwọn mímọ́ ìgbà májẹ̀mú láéláé jìyà nítorí òdodo, bẹ́ẹ̀ ni àwa náà yóò jìyà. Lóòótọ́, gbogbo àwọn tí ó fẹ́ gbé ìgbé ayé ìbẹ̀rù Ọlọ́run nínú Kristi Jésù yóò kojú inúnibíni. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 12. Nítorí náà, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ sì ní ìdánilójú pé olórí ogun wa ti ṣẹ́gun fún wa. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Nínú Kristi nínú inúnibíni wà. Ẹni tí ń kéde òdodo yóò dojúkọ ìtakò, ṣùgbọ́n Kristi ti ṣẹ́gun ayé. Àdúrà. Jésù Olúwa, ràn wá lọ́wọ́ láti farada inúnibíni ènìyàn kí a sì dúró ṣinṣin ní ọjọ́ ìṣòro. Àmín. Bíbélì kíkà. Ní ọdún kan, ìwé Númérì orí 26 dé orí 27. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.